Ẹ káàbọ̀, mo kí yí o. Ọ̀dẹ̀ òdùbí àjíǹde ara yóò mọ jẹ́ fún wa. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé wọ́n ti ṣe kìlọ̀kìlọ̀ o? Wọ́n ti ṣe kìlọ̀kìlọ̀. Ta ló ṣe kìlọ̀kìlọ̀? Former deputy ni o, ìyẹn former Kano deputy governor. Ó ti ṣe kìlọ̀kìlọ̀ látàrí ọ̀rọ̀ tí Donald Trump sọ. Èmi sọ fún yín pé ṣẹlẹ́rọ̀ Donald Trump yìí, ó ti ta bónílé, ó ti ta bálejò. Last last, everybody go collect lórí ọ̀rọ̀ Donald Trump. Wọ́n tiẹ̀ ti ń collect. Former Kano State deputy governor ó ti ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn mùsùlùmí lórí àtàrí ọ̀rọ̀ tí Donald Trump sọ pé àwọn máa kógun wọlé. Àṣewúrẹ́ ló gbọ́jọ́ kú ẹ̀ tó ń jẹ̀wé. Jìnnìjìnnì ti wá dé o, jìnnìjìnnì àti bẹ̀rùbòjò ti dé. The beginning of Donald Trump is the fear of Nigerian politicians. Bẹ́ẹ̀ ni Hafiz Abubakar ó ti rọ àwọn Nàìjíríà, pàápàá jùlọ àwọn mùsùlùmí, wípé ẹ dúró re o, ẹ stay gallant, ẹ dúró re, torí wípé àwọn foreigners yìí wọ́n fẹ́ wọlé wá sí wa lára ni o. Wọ́n wá fẹ́ dọ́gbọ́n fi ọ̀rọ̀ security tàbí diplomatic, wọ́n fẹ́ fi wọlé sí wa lára ni. Ẹ máa gbọ́ o. Bẹ́ẹ̀ ni former deputy governor describes alleged Western threat as serious existential risk that could trigger unrest and internal conflict. Tó túmọ̀ sí pé ṣé ẹ rí ọ̀rọ̀ yìí, ó ti di ìbẹ̀rùbojo, ó ti di pé ilé ò gbá, ọ̀nà ò gbá o. Pàápàá jùlọ ọwọ́ tó bá dùnyàn gbọ́dọ̀ ti bá abẹ́ aṣọ mọ́. Ẹ jẹ́ ká jáde síta, ká wà vigilant, kẹ́ ẹ jẹ̀jẹ̀ kí a dúró re, nítorí ọ̀rọ̀ yìí gan-an ó lè dá ìjà inú, ìjà ogun abẹ́nú sílẹ̀ láàrin ẹ̀sìn méjèèjì. Ìdí nìyí tí Abubakar fi wá ń pariwo pé ẹ jẹ́ ká wà ní ìrẹ́pọ̀. Ẹ̀mọ́ tó pa mí lẹ́rìn-ín, wọ́n ní ká wà ní ìrẹ́pọ̀, the world national unity. Ìbéèrè tèmi ni pé ìgbà tí wọ́n ń pa àwa ọmọ Nàìjíríà, ṣé kò sí ìrẹ́pọ̀ ńgbà yẹn? Àbí Abubakar kò ṣe jáde ń pé ká wà ní ìrẹ́pọ̀? Torí now a ti wá rí olùgbèjà wá fún ẹ, wá mú ọ̀rọ̀ ìrẹ́pọ̀ ẹ mú wá sáàárín wa. Wọ́n ní kẹ́ ẹ jẹ́ ká wà ní ìrẹ́pọ̀, so a ò sí ní ìrẹ́pọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àbí? Lórí ọ̀rọ̀ Donald Trump, wọ́n ti ní ká wà ní ìrẹ́pọ̀, ká dẹ̀ tún kún fún àdúà. Ó ní ẹ wà ń rẹ́pọ̀ o, ìrẹ́pọ̀ nìkan kọ́ ni kẹ́ ẹ wà, kẹ́ ẹ tún kún fún àdúrà gidigidi. Ó ní ẹ kún fún àdúrà gidigidi, nítorí wípé àwọn arábì wọ́n ń bọ̀ wá gbógun tì wá ní o tá a bá tètè wà ní ìrẹ́pọ̀. Ìrẹ́pọ̀ yẹn, kí ló mú yín tẹ́ ò wá sọ fáwọn èèyàn yín pé kán wà ní ìrẹ́pọ̀ nígbà tí àwọn èèyàn yín pa wá Nàìjíríà? Àti wá rẹ́ni tó máa ràn wá lọ́wọ́, ẹ ṣẹ̀ṣẹ̀ wá mú àdúrà ìrẹ́pọ̀, ẹ wá ní kó gbàdúrà ká wà ní ìrẹ́pọ̀. Ìrẹ́pọ̀ kí you díẹ̀. Bẹ́ẹ̀ ni o, ó tún wá ní ká tún wá wà nínú ẹ̀mí. Ọ̀rẹ́ mi lẹ́nu gú lẹ́nu olórí àwọn agbésùmọ̀mí, ọ̀rẹ́ mi lẹ́nu àwọn agbésùmọ̀mí, wọ́n tún ní spiritual alertness. Ẹgbọ́n, spiritual alertness, ìpè káàtì gbára gidi nínú ẹ̀mí. Wọ́n lógun yóò ń ṣogun àdájà lásán o. Tí ẹ bá ṣe ja physical lẹ́ẹ̀mọ́jà spiritual. Wọ́n ní kẹ́ ẹ wà nínú ẹ̀mí náà, nítorí wípé n tóun wò ni pé àwọn arábí yìí wọ́n fẹ́ kọlu ọrọ̀ ajé Nàìjíríà ní o. Kò lè kẹ́ má jẹ́ kí wọ́n wọlé sí yín lára. Ẹ̀sọ́ yìí náà lè sọ pé ká wà nínú ẹ̀mí àti ìrẹ́pọ̀. Ẹ̀wọ̀n ẹja kàtọ̀ ní sàrìyàn bẹ́ẹ̀ nìkan ni à ẹ̀yin òwò yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ kẹ́ ẹ tó lọ kọ́ àwọn agbésùmọ̀mí wá láti sáìlì wípé kí wọ́n máa dà lúrú àwọn yẹn. Ṣé ìgbà tó máa kógun wọlé ẹ ò sí ní ìrẹ́pọ̀?
Ẹ consider àwọn yẹn as external threat, bẹ́ẹ̀ tí ẹ wá rí ọ̀rọ̀ Trump lè wá yí sí òdì àbí? Kí ni ẹ̀rí? What more evidence than this to point to the source of our problem? Kí ni ìṣòro? Bẹ́ẹ̀ nìkan ni ọ̀rọ̀ ẹ ti fi hàn gánda gbàgbà pé ṣẹ́rí the former deputy governor is sponsored of jihadists in the country. So ó wáyá sí ẹ̀wà ń wáká wà nínú ìrẹ́pọ̀. Bẹ́ẹ̀ ẹgbọ́n tẹ́lẹ̀ sọ now national unity. Níbo ni àwọn èèyàn wà tẹ́lẹ̀ nígbà tí àwọn ènìyàn wá pa wá, àwọn èèyàn yín pa wá? Bẹ́ẹ̀ nìkan ni it's like our people dying every day is our leaders' lightness. Ó dà pé bí àwọn ènìyàn wá ṣe ń kú lójoojúmọ́ yẹn ní ìdùnnú àtayọ̀ fún àwọn olórí wa. Bẹ́ẹ̀ nìkan ni all of you are learning your voice now that US is involved. Gbogbo yín ti yá sáré bẹ̀rẹ̀ sí ní mú ẹnu bọ́ta, ẹ̀ ti ń gbọ̀n. Níbo lẹ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí wọ́n pa àwọn innocent Nàìjíríà? Kí lẹ rí ṣe sí? Àbí kí lẹ rí ṣe sí? Ẹ ò rí nǹkan kan ṣe sí. Kódà pẹ̀lú nǹkan tá a gádà ni pé Nigeria don't benefit anything from you. Ọ̀gá, if US carry all our resources and let ordinary man to live in peace, gaskiya ba komi ba wahala. Pé wọ́n fẹ́ lè kó àlùmọ́nì gan ju kí alánùmọ́nì kí ogun sì tún máa jà wá láti ẹnu abẹ́lé lọ. Bẹ́ẹ̀ nìkan ni àwọn olórí wa máa ní o, àwọn lọ dáadáa tí ó dá ipò ẹ̀dá. Bẹ́ẹ̀ ni nìkan ní ṣé kí wọ́n ṣe pa àwọn Kìrìsìtẹ́nì látọwọ́ àwọn mùsùlùmí, ṣé yẹn ò tó lọ́tọ̀? Kí ni àwọn Kìrìsìtẹ́nì ṣe? Ṣé ká sọ pé torí pé wọ́n ka ìwé, wọ́n sì gbé ìbòjú mùsùlùmí lọ ní àbáwọ̀ lọ ní kí mùsùlùmí má ka ìwé ni? Àbí ká sọ pé wọn pẹ̀lú yín sọ èdè Haúsá? Àbí wọn pẹ̀lú yín da ẹran bíi ti òbúkọ? Àbí ká sọ pé wọn pẹ̀lú yín múra bíi ìran mùsùlùmí tẹ́ ẹ fẹ́? Àbí kó sọ èdè náà lẹ́nu? Ṣé torí ẹ̀ lẹ ṣe wá wò pé Kìrìsìtẹ́nì ò gbọ́dọ̀ mí lórílẹ̀ mọ́? Ẹ gbọ́, nǹkan tó fẹ́ sọ orílẹ̀-èdè ìjà náà nìyẹn. Bẹ́ẹ̀ nìkan ni that's what we make not strong ever. We do it our own way. We are not waiting for anybody. Tó túmọ̀ sí wípé a ti ṣetán láti jàjà wa o. A ti ṣetán kí Trump kan tó dé, a lè dá gbogbo ẹ̀rú tó a ò ní rí jù báyìí lọ o. La fi sọ pé a máa bẹ ọ bí ẹni bẹ́ṣu ni o, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀ náà wò. Gbogbo ẹni tó wá láòní dé òun láòní dé bá. La fi kí i pé ó dà bọ̀.